Èyí ò dáa o, lẹ́yìn oṣù kan tó ṣègbéyàwó tán ni wọ́n pa ọkùnrin yìí. Títí di àkókò tá à ń kó ìròyìn yìí jọ, inú ọ̀fọ̀ ńlá làwọn mọ̀lẹ́bí ọmọkùnrin kan, olóògbé Marine Amos Chaku, tó ń gbé lágbègbè ìjọba ìbílẹ̀ Bokkos nípínlẹ̀ Plateau wà báyìí, pàápàá jùlọ ìyàwó rẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó pẹ̀lú rẹ̀ lóṣù tó kọjá yìí. Kò sóhun méjì tó mú kí àwọn ẹbí olóògbé ọ̀hún wà nínú ọ̀fọ̀ ju pé àwọn Fúlàní darandaran kan ni wọ́n lọ ká ọkọ ìyàwó tuntun yìí mọ́ inú oko rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí, tí wọ́n sì pa á dànù lákòókò tó fẹ́ẹ́ fi mọ́tò kó irè oko rẹ̀ wá sáàrin ìlú. Aláròye gbọ́ pé àgbẹ̀ ni olóògbé ọ̀hún tó sì ti gbin àgbàdo àtàwọn oríṣiríṣi ohun tẹ́nu ń jẹ sínú oko rẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá yìí ló pinnu láti lọ kórè oko rẹ̀ wá sílé, ṣùgbọ́n àwọn Fúlàní darandaran tí wọ́n wà nínú igbó yọ sí i lójijì, wọ́n sì gbẹ̀mí rẹ̀ sínú oko náà. Ìbànújẹ́ ńlá gbáà nìròyìn ikú olóògbé náà dá sílẹ̀ láàrin ìlú, nítorí pé kò sẹ́ni tó ro ikú rò ó rárá, pàápàá jùlọ nígbà tó jẹ́ pé oṣù tó kọjá yìí ló ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó pẹ̀lú olólùfẹ́ rẹ̀. Lórí ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí olóògbé Marine yìí, ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ àtàwọn aráàlú ibi tí olóògbé ọ̀hún ń gbé ni wọ́n ti fajúro sí báwọn Fúlàní darandaran ṣe ń lọ káàkiri ìlú, pàápàá jùlọ nínú oko, tí wọ́n sì ń dá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò báyìí. Ohun tí wọ́n ń sọ ni pé ó yẹ káwọn aláṣẹ ìjọba wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn darandaran tó ti sọra wọn di ẹ̀rù jẹ̀jẹ̀ sáàrin ìlú. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ olóògbé náà tó ṣàpèjúwe olóògbé ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tọ́jọ́ iwájú rẹ̀ dáa, nítorí pé iṣẹ́ òòjọ́ rẹ̀ ló jẹ́ lógún ju ohunkóhun lọ. Ó ní ó mà ṣe o, àṣé mi ò tún ní fojú kàn ẹ́ mọ́. Sátidé ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 2023 yìí ni mo rí ẹ gbẹ̀yìn lákòókò tó ń lọ sínú oko rẹ̀ láti lọ kórè oko wálé. Mi ò mọ̀ pé ìgbà ìkẹyìn tí mo máa fojú kàn ẹ́ nìyẹn. Ó juwọ́ sí mi pé ò ní pẹ́ dé láti oko tó ń lọ, bẹ́ẹ̀ lèmi pàápàá rẹ́rìn sí ẹ pé kó o má pẹ́, àṣé mi ò tún ní rí ẹ mọ́. Ó dìgbò ṣe o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí àti pé àwọn agbófinró ti ń ṣe gbogbo ohun tó yẹ láti lè mú àwọn oníṣẹ́ láabi tó hùwà ọ̀daràn yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.